Nípa iṣẹ́ ìránṣẹ́ àwọn díákónì, a rí wípé iṣẹ́ ìránṣẹ́ yìí ò ní nǹkan kan ṣe pẹ̀lú àmójútó òṣùná o. Kẹ́lẹ́ mọ̀ pé owó ń bẹ nù ẹ̀, ah, owó ń bẹ nù orí mi sọ ni o, bẹ́ẹ̀ bá di díákónì irú ìjọ yìí. Ẹbí wọn léèrè mọ́ ṣe jókòó yìí. Ìtì ń bẹ nù àpò òṣùná jọ, bàbá dìkan yìí láàdí ó mọ̀, bàbá dìkan Àdìsá ó mọ̀, bàbá dìkan Ọ̀dẹ́dẹ́lé ó mọ̀, bàbá màmá dìkan àti wọn ò mọ̀, wọn ò sì lè mọ̀. Wọn ò mọ̀, wọn ò sì lè ṣe kíni, wọn ò sì lè mọ̀. Bẹ́ẹ̀ nìkan bá rò pé torí ká lè mọ bó ní ṣe lọ náà, ó ti fẹ́ sí ẹsẹ̀ gbé, torí pé jíjẹ́ díákónì tó nítẹ̀bọ mi ò fojú ẹ̀ wọ owó kíni, owó ìjọ. Bá a bá gbéṣẹ́ lé wọn lọ́wọ́, tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ yẹn, bí iṣẹ́ yẹn ó bá pè fún kán náwó tí agbára wọn ò sì ká, wọ́n tún wá tọrọ abẹ̀bẹ̀ ni. Èmi tẹ̀ tún wá lé díẹ̀ àti sọ fún wọn wípé you cannot go directly to financial officers, you have to go come to me. Ẹ kọ́kọ́ wá request náà pé sà, ẹ dákun, a nílò òye báyìí. Níwàá pé bàbá Àlàmú pé bàbá Àlàmú, àwọn díákónì báyìí, ẹ approve ẹ, ẹ ṣe kí ni, ẹ fún wọn. That is the system. That is the system. Kò sí díákónì kankan tó mọ iye tá à ń pa jọ Sunday. With our system in this church, honestly speaking, it is difficult for any deacon láti kówó òjọ jẹ. Kò sí bó ló ṣe jẹ, bó ló ṣe fẹ́ jẹ, àbí ṣé yóò di ẹ̀mí òkùnkùn yóò àmọ́ kó jẹ? Because we have a structure on ground that can never permit that. So bẹ́ẹ̀ nìkan bá lérò pé ah, ọ̀rọ̀ owó yìí, ọ̀rọ̀ owó yìí o, ọ̀rọ̀ owó yìí o, ọ̀rọ̀ owó yìí o, iṣẹ́ ìránṣẹ́ díákónì kọ́ ló yẹ ó ṣe, ọjà àràdá ló yẹ ó ṣe kí ni ló yẹ ó lọ. Torí bó o bá dọ́dà àràdá, ó ríṣẹ́ ṣe, ó sì rówó. Ìgbà tí a ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ àwọn díákónì, a rí wípé ọ̀rọ̀ iṣẹ́ ìránṣẹ́ yé sọ̀rọ̀ iṣẹ́ ìránṣẹ́ á darí olùṣọ́ àgùntàn. Ọdún ti kọjá, Olúwa ti mú ìjọ onítẹ̀bọmi kọjá àpele yẹn níbi tí àwọn díákónì kan máa ń pè àwọn pásítọ̀ bọ àpò. Wọ́n ní wọ́n ti kúrò ní deacon, wọ́n ti di deacon. Tó jẹ́ pé bí olùṣọ́ àgùntàn bá fi tí wọ́n ṣe, ìjọ ò lè ṣe kí ni. Bẹ́ẹ̀ nìkan bá ní èròǹgbà pé ẹ àwa láwa máa darí ìjọba yìí, àwa láwa máa darí ìjọba yìí, àwa láwa máa darí ìjọba yìí, àwa láwa máa darí ìjọba yìí. Ẹni ń ti tanra rẹ̀, torí pé ìdarí ìjọ, ìṣètò ìjọ, àmójútó ìjọ kò sí lọ́wọ́ díákónì. Ọwọ́ ta ló wà? Ọwọ́ olùṣọ́ àgùntàn ìjọ. Èyí tán bá ní o ṣe, ìló lè ṣe kí ni, ìló lè ṣe. Ìgbà tí a wo iṣẹ́ ìránṣẹ́ àwọn díákónì, àwa rí wípé iṣẹ́ ìránṣẹ́ yìí náà kìí ṣiṣẹ́ ẹrú o. Pa pé wọ́n ránṣẹ́ kò wípé a sọ wọ́n dẹrú. Wọ́n ń sojú Ọlọ́run láàrin wa ni, a sì gbọ́dọ̀ rí wọn gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run. Àwa gbọ́dọ̀ torí pa àwa yẹn nìkan díákónì kẹ́ni wọ́n wá di bọ́ọ̀ wíyá tàbí kó digbá àkólẹ̀ láàrin wa tí gbogbo owó wa máa wẹnu sí la pé ah, ìbí rẹ́rẹ́ ní ìránṣẹ́ ni. A dúpẹ́ fún ìgbé ayé àwọn díákónì wa tán ti ṣiṣẹ́ láti bí ọdún 10 sẹ́yìn. Káwá sọ pé torí pa pé bàbá yìí ní ìránṣẹ́, kẹ́kọ̀ọ́ wá ní Samson, Samson bíbó bá a bá jọ wà nílé yóò ní táàtò. A gbọ́dọ̀ fi iyì, a gbọ́dọ̀ fi ọ̀wọ̀, a gbọ́dọ̀ fi fún wọn. In fact, àtẹnumọ́ wípé gbogbo ọ̀wọ̀ tẹ́ ẹ bá lè fún Ọlọ́run ní kẹ́ ẹ fún àwọn ìránṣẹ́ rẹ̀. Iṣẹ́ ìránṣẹ́ díákónì yìí kì í sọ̀rọ̀ òṣèlú, kì í sọ̀rọ̀ òṣèlú. Bẹ́ẹ̀ a ṣe ń gbé àwọn ìgbésẹ̀ yìí, ẹ má bi ara yín lẹ́rìí pé abẹ́ fẹ́ jẹ, ẹ má béèrè bẹ́ẹ̀, ẹ má bí ẹnìkankan lè ṣe rí. Àwọn àkànbẹ tó jẹ́ pé agbọ́n ju póòpù lọ. Ẹ̀mí Ọlọ́run máa ń darí yín kọlù jọ. Ẹ̀mí Ọlọ́run ló fi sí mi lọ́kàn pé kí n bi yín léèrè pé ṣé ẹ fẹ́ jẹ díákónì. Ẹ̀mí Ọlọ́run kọ́ o. That's not the spirit of God. That is politics, and we don't need that here.
Òṣèlú, àwọn olóṣèlú pọ̀ nínú ìjọ union, àwọn àgbààgbà olóṣèlú sì ni wọ́n. A dúpẹ́ lọ́wọ́ wọn, a sì dúpẹ́ fún ìgbé ayé wọn. Ọ̀rọ̀ tó délẹ̀ yìí, òṣèlú kọ́ la fi ṣe, ẹ̀mí Ọlọ́run ni ó ṣe kí ni ó darí wa. Ẹ̀mí Ọlọ́run ni ó darí wa. Ibi ọ̀rọ̀ ti kàn wá tó sì jẹ́ tó lágbára, mo ń wo àkókò mi, òun ni pé ibi ọ̀rọ̀ wá dé yìí, ẹ̀mí mímọ́ ó darí wa ni, àwa láṣẹ kí ni, àwa láyàn ní tá a bá fẹ́. Ẹ̀mí ó darí wa, àwa láṣẹ kí ni, àwa láyàn ní tá a bá fẹ́. Torí pé èmi àti yín láàsì yàn àwọn díákónì. Ó wà ní ìfìdímúlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní ẹ yàn àwọn méje láàrin yín. Ẹ̀mí mímọ́ kọ́ ló fúnra wọn náà ṣe kí ni wọ́n yàn. So èmi àti yín láàjọ yàn àwọn tí Olúwa yóò máa lò gẹ́gẹ́ bí díákónì lágbára Ọlọ́run, a sì ní síyàn. Ṣùgbọ́n bá a bá ní síyàn, a nílò láti mọ̀ kí ni àwọn tí ẹ̀mí mímọ́ ń retí wípé àwọn tí ó bá jẹ́ díákónì wọ́n gbọ́dọ̀ ní. Tèmi náà ó fi mú èrò mi papọ̀ mọ́ ọkàn Ọlọ́run tí ìjọ yìí yóò sì fi rí bí Ọlọ́run ṣe fẹ́ kó ṣe kí ni kó rí. Nígbà tó bá tó àkókò láti dìbò, ẹ kàn mọ́ dìbò fún just anybody. Ah, iṣẹ́ ńlá ni o. Yàtọ̀ sí pé mo nílò láti gbàdúrà, mo nílò láti gbàdúrà, mo nílò láti gbàdúrà. I beg you in the name of God, if you don't have the leading of the Spirit of God to appoint anybody, to elect anybody, don't do it. Tó bá ṣe pé mẹ́sàn-án láyàn, tó bá jẹ́ pé méje láyàn, tó bá jẹ́ pé márùn-ún láyàn, nígbà wọ́n sì ń gbàdúrà, méjì péré lọ́lọ́run fi sí ọlọ́kàn, just write number one and number two, fi yókù lẹ̀. Kì í ṣe dandan kó pé méje lọ́dọ̀ rẹ̀, kì í ṣe dandan kó pé márùn lọ́dọ̀ rẹ̀. Nígbà mò ń gbàdúrà, àwọn méjì péré tọ́lọ́run fi sọ́kàn tèmi ni one and two. Wọ́n sọ pé ńgbà wọ́n ti wí pé mẹ́sàn-án ni, ah, mo gbọ́dọ̀ kọ́ kó pé mẹ́sàn-án, mo gbọ́dọ̀ kọ́ kó pé mẹ́sàn-án, mo gbọ́dọ̀ kọ́kọ́ pé mẹ́sàn-án. Ẹlòmíì ó kọ́ ọmọ ìyá rẹ̀ mọ́, yóò ti wà pé kí n sọ ọmọ ìjọ union. Let's follow the leading of the Spirit of God. But aside following the leading of the Spirit of God, another thing that is very important is that pé kí ni tí Ọlọ́run ń retí lọ́dọ̀ èmi àti yín tá a gbọ́dọ̀ rí bí ohun àmúyẹ nínú ayé àwọn ènìyàn tí ó bá jẹ́ díákónì. A ó sọ bóyá méjì àbí mẹ́ta ká tó dánu dúró. Mo ti ní àwọn onígbára wa lákòókò. Ohun àkọ́kọ́ tí a rí níbi tí a kà nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 6, ó wí pé àwọn 12 sì pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀yìn jọ sọ́dọ̀. Ẹsẹ̀ 2, wọ́n wí pé kò yẹ. Ẹsẹ̀ 3, nítorí náà ará, ẹ wo ọkùnrin méje nínú yín, olórúkọ rere, ẹni tó kún fún ẹ̀mí mímọ́ àti fún ọgbọ́n. Ohun àkọ́kọ́ tá a fẹ́ wò nípa àwọn tá ó yàn gẹ́gẹ́ bí díákónì òun ni pé ẹni tẹ́ ẹ fẹ́ lò gẹ́gẹ́ bí díákónì gbọ́dọ̀ jẹ́ ẹni tó kún fún ẹ̀mí mímọ́. Mo dẹ̀ fi Ọlọ́run ọba bẹ̀ yín, tẹ́ ẹ bá ní ìmọ̀lára wípé ẹ̀mí Ọlọ́run ń gbénu lágbájá, ẹ má gbéṣẹ́ ìránṣẹ́ díákónì lé lọ́wọ́. Oore kọ́ lẹ ṣe, ibi lẹ ṣe. Oore kọ́ o, torí pé iṣẹ́ tó fẹ́ ṣe iṣẹ́ ẹ̀mí ni, ara ò sì lè ṣiṣẹ́ ẹ̀mí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn díákónì tó dìdàkudà nu iṣẹ́ ìránṣẹ́, àwa la sọ wọ́n dà, torí pé ibi ẹ taari wọn sí, ìtagbára wọn ò ṣe kíni tí ò gbé ni. Ìrìn àjò ẹ̀mí ni wọ́n fẹ́ ṣe kíni náà fẹ́ rìn, wọ́n ó dojúkọ só, wọ́n ó dojúkọ àjẹ́. Ìgbà míì ẹ rí díákónì míì tẹ́ ẹ fi yàn bóyá kò mutí tẹ́lẹ̀, ńgbà ó bẹ́ tẹ́ ẹ gbá tẹ̀sẹ̀ gbé gbá díákónì lé lọ́wọ́ ni ó bá bẹ̀rẹ̀ ọtí nígbà wọ́n fún ní ọfà. Ẹ̀mí mọ́ tí ó sì bá dọ́fà gbóhùn sínú rẹ̀. Nígbà wọn ranjú mọ́, ọ̀kan lára àwọn bàbá wa ní Olúwa nínú ìlú yìí, wọ́n lọ fún iṣẹ́ ìránṣẹ́ kan. Nígbà wọn parí iṣẹ́ ìránṣẹ́, obìnrin kan bá wá, ó ní, "Daddy, I was so blessed today. Ah, sincerely speaking, the Lord used you for me. Kíní kan kíní kan, ayé mi ti wá yí padà báyìí, ayé mi ti wá ṣe kíní báyìí. Mo dẹ̀ ní ẹ̀bùn tí mo fẹ́ fi fún yín." Ẹ̀ ní ẹ̀bùn wo? Èmi ni. Abẹ́ ẹ̀ rí mi ni, abẹ́ ẹ̀ wò mí ni. Ẹ dákun sà, ẹ dákun mà, kí díákónì ò bá ara rẹ̀ nírú kórìíta bẹ́ẹ̀ kó wá má ní ẹ̀mí mímọ́ nínú.
Ṣàgbé yóò mọ̀ pọnnu láre. Àwo lọ́nu. Àwa iná láti wàá máa sọ pé ẹ rà wọn díákónì wa, ẹ rà wọn díákónì wa, ẹ rà wọn díákónì wa. Ṣe rí Ọlọ́run ó jàre wa lórí iṣẹ́ ìránṣẹ́ díákónì torí pé Olúwa sọ pé fúnra yín lẹ́sẹ̀ kínní ẹ̀yàn. Bẹ́ẹ̀ bá rí àrídájú wípé ẹ̀mí Ọlọ́run bẹnu lágbájá, ẹ mọ́ gbéṣẹ́ ìránṣẹ́ díákónì lé lọ́wọ́, wọ́n ó bí ṣubú o, wọ́n ó pa lára o, wọ́n ó ṣe é léṣe o, wọ́n ó ṣe yànnàyànnà. Ẹnìkan ṣoṣo tí ń ṣe aláwọ̀ wọn àti alágbára wọn nínú iṣẹ́ yìí, ó ní kíni? Òun lẹ̀mí mímọ́. Ṣé pé mo máa ń sọ fún yín láìmọye ìgbà pé Ọlọ́run bó ayé ẹlòmíì ò bá mọ́ bàjẹ́ tí ẹ bá jẹ́ pé ó gbà ṣe Olúwa. Tó bá jókòó ara ẹ̀ jẹ́ẹ́jẹ́, kò bá ṣe rere láyé, ṣùgbọ́n kò kọjá àyè rẹ̀, ó di nǹkan mi, ó di nǹkan mi. Bá a bá rẹni tí wọ́n fi lọ̀ tó o sì mọ̀ pé kíní yóò sí inú sọ pé kí mo ṣe fún yín tẹ́ ẹ fẹ́ dúró ṣègbà fáwọn ọmọ mi ní àbíbò kí a ló dé. Ẹ̀mí mímọ́ Ọlọ́run gbọ́dọ̀ kúnnú àwọn ènìyàn tá ó lò gẹ́gẹ́ bí kíni, gẹ́gẹ́ bí díákónì. Yàtọ̀ síyún, kó má jẹ́ pé ntẹ́mi Ọlọ́run ó fi àṣẹ ní ìtàwọn díákónì ó ní a máa ṣe rèé. Ńgbẹ̀mí Ọlọ́run bá fẹ́ kí ìjọ darí sọ̀yọ́, nígbà àwọn díákónì ò lẹ́mí Ọlọ́run, wọ́n ó sì darí ọkọ̀ ọjọ́ lọ́bó lọ́ọ̀lọ́rin. Wọ́n gbọ́dọ̀ jẹ́ àwọn ènìyàn tó kún fún ẹ̀mí mímọ́. Ẹ jẹ́ n sọ yìí torí ìran tá a wà yìí. Èèyàn ní ẹ̀mí mímọ́ nú kìí ṣe abrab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 a aliabaraba yagadalabaraba lupari yagataliaba. Ṣe rí gbogbo oyún àwa náà ti ṣe rí, òye ti yé wa dáadáa nísìnyí. Ẹ wo, a fẹ́ yan àwọn díákónì, ọ̀rọ̀ ẹ̀mí mímọ́ èsè ẹni tó jẹ́ pé bẹ́ẹ̀ mi bá ti gba máìkì tó jẹ́ pé ó yẹ gbé ọwọ́ ọ̀tún yín sókè ẹ̀wọ̀n tó bẹ̀rẹ̀ máa ń yànyàn kuyàn fún wa o. Because ọ̀kan lára tí mo rí tó sì yé mi nínú iṣẹ́ ìránṣẹ́ ni pé ṣẹ́ni tá a bá bẹ̀rẹ̀ àdúrà gbà mí, tí agbára ẹ̀mí mímọ́ bá dé láàrin wa, gbogbo àwọn tó ní agbára òkùnkùn, they will not be able to withstand that presence and they will begin to manifest. So most times those manifestations are not of the Holy Spirit. Those manifestations are not of the Holy Spirit. Thank God pé Ọlọ́run ti ń gbà wá lọ́wọ́ ke ní ti ń gbérin nísìn. Bẹ́ẹ̀ mi òkùnkùn bá gbẹ́ nìkan náà, má gbàgbé pé irin làga wa, bó bá forí nárin déédéé o. Kọ́ má máa rò pé ah, màmá tí máa ń ṣe báyìí, màmá tí máa ń ṣe báyìí. Èyí kọ́lẹ̀ mi mímọ́ o, èyí kọ́lẹ̀ mi mímọ́. Bíbélì jẹ́ kó yé wa nígbà tá a dé nínú ìwé Róòmù ẹsẹ̀ 8, orí 8 ẹsẹ̀ 14, ó ní àwọn ènìyàn tá à ń tipasẹ̀ ẹ̀mí darí wọn, àwọn gangan ni ọmọ Ọlọ́run. Bó o láṣẹ máa àwọn ènìyàn tá à ń tipasẹ̀ ẹ̀mí darí wọn, èso lẹ́ẹ̀fì ṣe kíni lẹ́ẹ̀fì mọ́. Àwọn èso ẹ̀mí ara ò lè gbé jáde, ẹ̀mí nìkan ló lè ṣe kíni, ló lè ṣe. Àwọn ibi tẹ́ fi mọ̀ nìyẹn, àwọn tẹ́ fi mọ̀ nìyẹn, àwọn tẹ́ fi mọ̀ nìyẹn. Ṣé n dúró báyìí? Ìfẹ́ gbà wá lákòókò. Àwọn ọmọ ìjọ, ẹja kún fẹ́mi mímọ́. Ẹ̀mí Ọlọ́run ní máa ṣàwárí ẹ̀mí Ọlọ́run. Ẹ̀mí Ọlọ́run ní máa ṣe àwárí ohun ìjìnlẹ̀ Ọlọ́run. Ẹ̀gbọ́n tí mo wí. If you are not a child of God and you are Kristi Olúwa.